Kú dédé wòye ẹ̀yin olólùfẹ́ mi àtẹ̀yin olólùfẹ́ Ìtàgé Tẹlifíṣàn nílé lóko lẹ́yìn odi, níbikíbi tí ẹ ti ń gbọ́ mi àti ibi tí ẹ ti ń wò mí. Mo ní láṣẹ Èdùmàrè, ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Orúkọ tèmi náà ni Adéọlá ọmọ Òṣínáìkè, ọmọ wọn nílùú Ẹ̀pẹ́, ọmọ Ẹ̀pẹ́ arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Lórí ìkànnì yìí, ẹ pàdé mi lórí ètò àṣà àti ìṣe ní ilẹ̀ Yorùbá, níbi tí a ti máa sọ̀rọ̀ nípa àṣà wa, ìṣe wa, èdè wa, ẹwà wa, ẹ̀sìn wa, ẹwà Yorùbá àtàwọn ohun gbogbo tí a jogún bá látàwọ̀ àwọn baba ńlá wa ní déédéé aago 11:30 sí aago 12 lọ́jọ́ Sátidé. Èmi lè máa rí, ẹ̀yin ni máa bá láṣẹ Èdùmàrè. Ire o.
Ìtàgé Tẹlifíṣàn lórí ìtàgé gọ̀ǹgọ̀ aṣọ.